Wọ́n máa ṣe bí professional. Make kí lẹ fẹ́ sọ? Ó ní English ọ̀ràn. Make kí ni?
Three, two, one.
Wọ́n máa ṣe bí professional. Bàbá mi, owó ilé ẹ̀kọ́ wa, ìyá wa ló ń san o.
I provide every damn shit, bro.
Yorùbá ní sọ.
Ṣé ni àbítẹ́ dá lára tí ò ṣe látọwọ́ mi wá ni?
Please, ẹ jẹ́ kí voice yín lọ sókè torí mic tá a lò. Ẹ má change position.
Inú mi ò dùn ní.
Ẹ increase voice yín torí mic.
Kò sí nǹkan pàtó. Èèyàn tó bá pa ọ́ lálẹ́ ẹlẹ́rìí òun wà ní kútú oúnjẹ.
Ìyá mi. Ojúṣe yín nínú ilé.
Dáadáa, mo tún ṣe kọjá agbára mi. Iṣẹ́ méjì ni mò ń ṣe kí n lè. Iṣẹ́ méjì ni mò ń ṣe.
Tẹ́ bá ti fẹ́ parí ọ̀rọ̀ yẹn, wá sọ pé ṣèbí ìyá rẹ ló dùn bí léèrè bẹ́ẹ̀ ṣe sọ́lẹ̀ kan yẹn fi kún.
Oríṣi iṣẹ́ méjì ni mò ń ṣe kí n lè fi ṣàkóso gbogbo nǹkan.
Ìyá mi, ẹ sọ̀rọ̀ ni. Ṣé tí yín di ni? Ìyá mi, ṣé tí yín di ni? Ntóbìnrin máa dálé, obìnrin náà ni ó parí ẹ̀.
Ọlọ́run agbára wọn ò ní ká.
Ọlọ́run dá láàrin àwa àtobìnrin.
Amen.